Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mo mọ̀ dé, alákàndá mo wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mo mọ̀ dé. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, máa bọ̀ o, àlóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mọ̀ dé.
Bára ilé ẹni bá ń jẹ kòkòrò tí ọ̀dà tá a kọ̀, tá a dákẹ́, tá a sọ̀rọ̀, òrùn rẹ̀rẹ̀ rẹ̀ ò ní jẹ́ ká sùn lóru sẹ́ gbàgbé. Àṣẹ́lẹ̀ ńlá bọ̀ wá bá àfọ̀tẹ́lẹ̀ níjọ́mọ̀ mi gbẹ́nà ọ̀rọ̀ àsọtì ní jẹ́ kínní àná. Ẹni ó ṣègbọ̀nsẹ̀ sọ́nà lálọ́, dandan ni kó bá ìsinsin gbà tí bá ń padà bọ̀. Àkàndá, mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, àtẹ̀yìn tí ọ̀rọ̀ mi yé, àtẹ̀yìn tọ́rọ̀ mi yé díẹ̀, àtẹ̀yìn tọ́rọ̀ mi ò tiẹ̀ yé pàápàá. Àánú Ọlọ́run alààyè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Nínú ẹ̀yà tọ́lọ́run ọba mi dá lọ́lá, nínú ẹ̀yà tọ́lọ́run ọba mi sàlẹ́sà, nínú ẹ̀yà tọ́lọ́run ọba mi tá dá tó stand out, ẹ̀yà Yorùbá jẹ́ kan pàtàkì ńbẹ̀. Náà ló jẹ́ ká jẹ́ àpèwáwò káàkiri àgbáyé. Tìbó aláwọ̀ funfun ti dúdú wọn wá sórílẹ̀‐èdè Nàìjíríà láti wá bẹ̀ràn Yorùbá wò. Wọ́n léde wá dùn lẹ́nu, wọ́n láṣà wa rẹwà, ó wuyì pọ̀, wọ́n la dùn ún bá gbé, adùn ún bá lù, adùn ún bá ṣe, wọ́n la kóyàn mọ́ra gan, wọ́n la níwọ̀ ọmọlúàbí. Wọ́n ní kéèyàn tó bá múran Yorùbá tó ìbínú, a jẹ́ pé ẹnìkan kan ń gbún ẹnìkan ń gbún aníkẹ́sẹ́rùn alẹ́ nìkan ń múnú bí wa nu. Wọ́n mọ̀ pa kì í jà, kì í fàjàngbọ̀n tó rà níran, ẹni tí ó bá níran nìkan ní bàlújẹ́. Onídàndọ́ra bè lọ kíá olórùlé kan tí òpógun ọmọjàlú lélẹ̀, tó túmọ̀ sí wípé ìran Yorùbá aníran, alẹ́bí, aníyá, aníyá ìyá, aníyá ìyá ìyá, aní grandfather, aní great grandfather, aní great great grandfather, aní great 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 grandfather. Wọ́n wà máa sọ fún ọkọ tó jáde nù ilé, má bo ọkọ ẹbí wa jẹ́ o, ó kọ ìdílé yọ̀ gbọ́dọ̀ tí orí rẹ̀ bàjẹ́ o. Ìwọ náà máa ń pé èèyàn máa ń rántí ọmọ ẹni tí í ṣe ni. Bí ọ̀bá ní tó ṣe ẹ̀sẹ̀ kì í dédé ṣẹ́ lásán, ẹkún ní bákan wá. Bẹ́ẹ̀ bá róbìnrin tó bímọ àkọ́bí tó pé nídòwú, ẹja béèrè lọ́wọ́ rẹ̀, ó láti jẹ́ kó bíbejì síbì kan. Ọ̀rọ̀ ní fa ọ̀rọ̀ ní tẹ̀tẹ́, bí ọ̀bá dàrú láwọn àsìkò kan kì í ṣe é tò. Lélẹ̀ tó túmọ̀ sí wípé àwọn èèyàn kan náà ni wọ́n sún alẹ́ ràn, wọ́n fi wa níràn, wọ́n gbọ́n akẹ́sẹ́, wọ́n tọ́ wa, wọ́n fà wá náà ló jẹ́ ká fara wa. Ṣé mọ̀ pé béèyàn bá rẹ́ni pè é síjà, béèyàn bá rẹ́ni pè é sákìyèsí, béèyàn bá rẹ́ni lé eléré, kò ní mọ̀ wípé ó yẹ kéèyàn sáré. Olúgbénga Adébóyè of blessed memory, ó ní ẹ mọ́ ilé mi, ẹ ò lè bá mi, ẹ mọ́ ilé mi, ẹ ò lè bá mi. Kàkà kẹ́ ronú kẹ́ ṣe research, kàkà kó ronú ògbọ̀nà dúdú àwẹ̀ ògùn ló ń ṣe ká dìdìrín ronú, ó ti gbàgbé ọ̀rọ̀ Àìsáyà nù Bíbélì. Ògùn ló ń ṣe ká dẹ̀pẹ̀ ronú, ó ti gbàgbé Dáfídì nù Bíbélì. Ohun tọ́lọ́run ò ṣe, ẹni tí ó ṣe ò ṣe láyé, agbára òfò náà fún ọ. Lówó tó yẹ kó kàn fi buta, lówó tó yẹ kó fìyẹn bòkèlè, lówó tó yẹ kó fìyẹn raṣọ tó ń kó fọlọ́gùn tó ń porí kálé. Àbínú ẹni sọni kán rere, àbínú ẹni sọni dèèyàn.
Ẹ pick gbólóhùn méjì yẹn: àbínú ẹni sùn nìkan rere, àbínú ẹni sọ ní dèèyàn. Torẹ́ ní ayé ò bá lé ò lè mọ pọ́n sáré, ẹni tí ò dẹ̀ sáré ò lè débi tó ń lọ. Come around, enjoy the music. Yé pàdìpà, come around, enjoy the master joker, king of humour, master of entertainment. Ẹni ayé ọ̀bá lé ò lè mọ̀ pọ́n sáré, bẹ́ẹ̀yàn ọ̀dẹ̀ sáré kò ní débi tí ń lọ bọ̀rọ̀. Báwọn ẹ̀yà Ìgbò bá gbọ́ aníkẹ́sẹ́ ànímọ̀pá ti sunrun àsùnjù àti ń watọ́ àti ń falala. Jíjí tí wọ́n wá jí alójú oorun, ó jẹ́ ká síríyọ̀, ó jẹ́ kí làákàyè wọ́n sí, ó jẹ́ kọ̀rọ̀ ilé ayé wọ́n ká wa lára, ó jẹ́ ká mọ̀ wípé wọ́n dé amọ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n bò amọ́nú apẹ́, wọ́n wá ń fi ìbòjú bò wá lójú, wọ́n fi nǹkan kan dí gàgá ojú wa, wọn ò já rìnà ríwájú.
Kí Yorùbá o, a ní bó ṣe wí bó sọdùn
Àwọn ẹ̀yà wọ̀nyí ní lọ́kàn, wọ́n nígbàgbọ́ wípé àwọn làwọn ń bọ́ wa, àwọn làwọn fún wa lóúnjẹ, àwọn làwọn jẹ́ kílẹ̀ Yorùbá ó dùn ún wò kó ṣe é rí lójú. Ńlá wá wáyé sọ fún wa wípé nínú gbólọ̀bọ́ wa ń gba tí ajá fi ń ṣe lé.
Òṣùpá ó pé méjì ní sàn.
Ńlá wa ń jẹ́ kó yé wọn wípé ìhòòhò làkàrà wà ń gbà tí mọ́ínmọ́ín tiwa ti ń ró sọ, because àwọn èèbó aláwọ̀ funfun tó wá discover àwọn aláwọ̀ dúdú tó wá kó alẹ́rúngbà náà gbà tí wọ́n dé, wọ́n ní ẹ̀yà Yorùbá nìkan làwọn bá sọ lọ́rùn rẹ̀, àwa nìkan la láṣọ tá a fi bèsè ìdí. Gbogbo àwọn yín mìíràn àjòkúta mọ́mu àkókò ni wọ́n fi bèsè ìdí o. Àwọn gan ni wọ́n dàbí Ádámù àti Éfà àgbà náà.
Mọ̀dé bójèdè.
Tó jẹ́ pé ńgbà tí wọ́n jẹ apple ni wọ́n tó mọ̀ wípé ah, na kínní na yà dé o, I no know say something dey here wey dey.
Tó jinlẹ̀ o, alólẹ́sà ò
Àwa fún wọn ju ìbéèrè wọn lọ, kínkínní wọn tì sí wa. Àwa wá jẹ́ kó yé wọn pé ọmọ ọkọ làwa, àìsàn máa lè.
Gbọ́dọ̀ dì mẹ́.
Gbogbo àwọn tí ń bú Àkàndá wípé mò ń sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, ẹ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ẹ gbọ́ rí ń bí lónìí.
My brother,
A ṣe àfihàn nǹkan kan fúnra wa, á béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ara wa, á pera wa ṣàkíyèsí, á bára wa wíjọ́ díẹ̀.
My sister, ẹ máa ń bọ̀ o, àlóyà kájọ gbádùn àkàndá.
Bẹ́ẹ̀ bá rínú létí ń tòrò, ọmọ àlebẹ̀ ní ò tí ì dàgbà. Bílé bá ń bẹ bá rí ọmọ àlebẹ̀ ní ò tí ì dàgbà, bílé bá sì wá tó ń dàrú náà, ọmọ ọkọ bí ò tí ì dàgbà. Àwọn ọmọ ọkọ òun àti ń dàgbà díẹ̀díẹ̀.
O alákàndá.
Kò dóbìlì pé wọ́n láwọn ẹ̀yà Ìgbò ṣe wọ́n sì wọ́de lánàá torí pé wọn ò wọlé. Bí ìgbà téèyàn ń ṣeré, àwọn eré kan wà tí wọ́n máa ń pè ní expensive joke. Àwọn àwàdà kan wà tá a máa ń sọ pé wà expensive, má bàa mi ṣerú eré yẹn, máa yẹn ti le jù náà. Àwọn expensive joke bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe.
Alákàndá mi wọ̀lú.
Àkàndá, kó tó di pé wọ́n sọ̀rọ̀ púpọ̀, ẹ jẹ́ kí n mọ béèrè béèrè kan pé where are the G5? Àwọn wo la ń pè ní G5? Àwọn gómìnà márùn kan tí wọ́n jọ́mọ ẹgbẹ́ òṣèlú PDP. Lára wọn ni Sam Ortom tìpínlẹ̀ Benue, lára wọn ni gómìnà ìpínlẹ̀, gómìnà Enugu, gómìnà Abia, lára wọn ni Ṣèyí Mákindé, lára wọn ni Nyesom Wike. Àwọn G5 nìyẹn. Àwọn G5 yìí, wọ́n dàbí ọ̀rẹ́ ìmọ̀ọ́mọ́. Tán bá jọ ń lọ sóde, wọ́n máa ń wọ same aṣọ, wọ́n á dé fìlà kan náà, bọ́ bàtà kan náà. So àwọn márààrún yẹn gan jẹ́ kí gómìnà ó wù yẹn ṣe. So nínú ẹgbẹ́ òṣèlú tán wà, àwọn ẹgbẹ́ òṣèlú wọn láti fi tiwọn ṣe. Now, Peter Obi ti bá wọn ṣèpàdé. In fact, wọ́n ṣe meeting pẹ̀lú olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ní United Kingdom. Bàbá ń sọ fún wọn pé kí wọ́n support Peter Obi. Gbogbo wọn sọ fún bàbá wípé tí Peter Obi làwọn ó ṣe. Bó tiẹ̀ jẹ́ pé Ṣèyí Mákindé ọmọ ọkọ, ìyẹn ò ti jẹ́ kí wọ́n mọ̀ wípé ibi tó ń lọ rèé o. Ṣùgbọ́n gbogbo wọn kéde àtìlẹ́yìn pé àwọn ó ṣe ti Peter Obi. Now, master planner Nyesom Wike, ìgbà tí election dé tó jẹ́ reality, preamble ní gbogbo ìpàdé tí wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ Nyesom Wike pé ìpàdé tẹ́ ẹ ṣe o, kí làbájáde rẹ̀? Á ní à dídùn lọ́sàn-án oṣù níbi tá a fẹ́ gbin obì sí náà lóbi ó ti lálẹ́ o, ẹ fọkàn balẹ̀. Òun ò tí ì sọ ẹni tó ń fẹ́ kéde àtìlẹ́yìn fún o. Ẹ Tinubu wá bóun, Peter Obi wá bóun, ṣùgbọ́n ẹ tó ń wọ́n tẹ̀lé gangan, ẹ sáà mọ̀ wọ̀rí, ẹ mọ̀ rí bọ́ bá yá. Now, nínú àwọn márùn yẹn, wọ́n wá pín sí méjì.
Àwọn méjì ṣe àtìlẹ́yìn ní reality, wọ́n ṣe àtìlẹ́yìn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àwọn mẹ́ta tó kù, wọ́n support Peter Obi. Àwọn mẹ́ta tó support Peter Obi, kí ló ṣẹlẹ̀ sí wọn? Number one, gbogbo wọn ló dàbí ẹni pé wọ́n ti ṣe governor fọ́dún, ó ti pọ́dún 8, wọ́n fẹ́ lọ sí Senate. Do you know pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn tó díje fún ipò Senate láàrin wọn, wọ́n jábọ́, ẹgbẹ́ mi lọ wọlé, wọn ò rí léwọ̀? That is number one. Secondly, kò sí governor tó máa jẹ láyé tí ò ní fẹ́ ní successor. Gómìnà kan fẹ́ kó lórí àlééfà, yóò ti ní lọ́kàn ẹni tó wu òun nínú ẹgbẹ́ yẹn láti tún wá di ipò yìí mú. Gbogbo ẹni tí kálukú wọn fà á lẹ̀ pé yóò wọlé sípò wọn, kò sẹ́ni tó wọlé nú wọn. Ó di méjì, àbí? Now, láwọn tó tẹ̀lé Peter Obi, ẹjá padà wá sí ọ̀dọ̀ àwọn tó tẹ̀lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Nyesom Wike, ẹni tó fà á lẹ̀ àbí ẹni tí ó fẹ́ kó wọlé náà ló wọlé, ọ̀dẹ̀ iṣẹ́ fún Tinubu. Bákan náà ni Ẹnjìnìá Ṣèyí Mákindé tó náà kéde àtìlẹ́yìn fún Tinubu, but still ó wọlé gómìnà. Now, àwọn gómìnà wọ̀nyí, ó pẹ́ kí wọ́n tó mọ̀ wípé Peter Obi táwọn tẹ̀lé, àṣìṣe ayérayé ni. Wáì tó fi já ṣìṣe kò ní pé Peter Obi ní another agenda lọ́kàn tiẹ̀. Ìbínú ní ń bá bọ̀, ìkanra ní ń bá bọ̀, ẹ̀san ló fẹ́ wá gbà. Torí pé fẹ́ wá gbẹ̀san ńlọ́jẹ́ kó máa lo agbárí Christianity, ọgbẹ́lẹ̀yìn wọlé. Now, gbogbo àwọn tó wá tẹ̀lé pátápátá, wọ́n fail. Jẹ́ kí n jẹ́ kékeré kan dá ọ lójú. Lẹ́yìn tá a ti di presidential election tán, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, ìpínlẹ̀ wo ni Peter Obi ti lọ bá wọn ṣe campaign governor? Ìpínlẹ̀ wo? None of those ìpínlẹ̀ tó support ẹ̀ ńlọ́lọ́. Kò tí ẹ̀ sẹ́ni tó rí Peter Obi gan sójú lélẹ̀, tó túmọ̀ sí pé Peter Obi ò nígbàgbọ́ nínú anybody except only himself. Ìgbàgbọ́ tó ní ni pé èmi ni, bí ó bá jẹ́ mi kó jẹ́ mi, bí ó bá ti wá jẹ́ mi kó má jẹ́ nìkankan. Ìkànnú àwọn ẹ̀yà Ìgbò sọ̀rọ̀ kan, ó ní àkóbá tí Peter Obi fà fún àwọn ní East yóò gbà wọn for more than 24, 25 years káwọn tó recover ẹ̀. Reality ni. Ṣùgbọ́n gbogbo bẹ́ẹ̀ ń kọ́ láṣẹ̀ṣẹ̀ mọ́ láìsẹ̀ mọ́ náà yí ọ̀rọ̀ lọ ní ìsìn ọ̀rọ̀ ọjọ́ mi nù. Mọ́kàn ní kí n wá béèrè àwọn G5 ni pé how market bó o ní kì í ṣe páàrẹ́ kọ̀ọ̀kọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ sáwọn G5. Nta ẹ̀kọ́ tá a rí kọ́ńbẹ̀ ni pé má gbàyàn kankan láàyè láti lò ọ́. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n ó lò ọ́, wọ́n já okulẹ̀ wọ́n bá ti jẹ mọ̀dòmọ́dò ara ẹ̀ tán, wọ́n sọ ọ́ dé epo ọsàn. Kò sẹ́dá tí máa ń fún mi ọsàn mu tí yóò tún wá máa jẹ èpo rẹ̀. Láyé ìgbà kan, a máa ń yọ tinú ẹ̀hún, a máa a tún yọ jẹ, yọ jẹ, yọ jẹ. Àwọn èèyàn kan sì ń jẹ́ dìsín o. Ìsẹ́ni máa ń sàn rí, kò sádùn kankan ń bẹ̀. Now, the earlier the better tó yẹ kí Peter Obi ọmọ wípé òṣèlú kìí ṣe agídí tàbí tìpátìkúùkù. Òṣèlú is about numbers, it's about negotiation. Kakora wa mọ́ra, tùbẹ́nùbẹ́, mẹ̀bẹ̀mẹ̀yẹ, wá gbàkàrà wá gbẹ̀kọ́ tọmọdé fi mojú ẹni. That is for that. Ẹ má jẹ́ rìn jìnnà ń bẹ̀ yẹn gangan kọ́ ló gbé mi wá, attraction lásán nìyẹn. N tó gbé mi wá, ó ní ìdúnkokò mọ́ ní àwọn ẹ̀yà Ìgbò. Àkọ́kọ́ òun ni pé láti ẹjọ́ yìí tí mo ti ń sọ ẹni pé àwọn ẹ̀yà yìí ò fẹ́ràn wa o. A ní láàrin wọn ìkọ̀ọ̀kan tí wọ́n fẹ́ràn wa táwọn ò wálé ayé mọ́yà. A lè pín ẹ̀yà Ìgbò sọ́nà méjì.
Àwọn ẹ̀yà Ìgbò kan wà tó jẹ́ pé ilẹ̀ Yorùbá wọn bí wọn sí ni wọ́n dàgbà sí, wọ́n ti kọ́ sí wa, wọ́n ti ń hùwà bíi tiwa, wọ́n ń sọ èdè wa dánmọ́rán lẹ́nu. Àwọn yẹn là ń pè ní inner Igbo people. Àwọn kan wà tó jẹ́ pé outsider làwọn yẹn, that is, ilẹ̀ wọn wọ́n bí wọn sí, wọ́n ti gbin oró sí wọn nú. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe báyìí, Nàìjíríà ṣe báyìí, 1966 wọ́n ṣe báyìí, ìgbàdógójì ọ̀rọ̀ wájà, ẹ má bá alágbájá ṣe o, ẹ má rìn sọ́dọ̀ tàmẹ̀dùn o, ẹ má jẹun papọ̀ pẹ̀lú làkàṣègbè o, ẹ gbọ́dọ̀ mú létí dóòlà o, ẹ má bá lámọ̀rin ṣe business papọ̀. Ìyẹn ní bẹ lórí ẹ̀mí wọn náà gbè sọ́kàn wọn. So àwọn yẹn ló ní mind domination. Àwọn yẹn ní pé àwọn fẹ́ wá dominate wa, àwọn fẹ́ wá gba ìlú Èkó. Àwọn yẹn ní pariwo "Lagos is no man's land." Àwọn kọ̀ọ̀kan tán bí ilẹ̀ wa yẹn, àwọn yẹn wá ń wò wọ́n bí òpònú pé kí ní sàwọn èèyàn yìí. Ẹ má jẹ́ ká take àwọn èèyàn tó gbà wá lálejò for granted. Majority àwọn tí wọ́n bí sáàrin wa, láàrin wọn lẹ́ẹ̀tì rí délé. Àwọn ẹ̀yà Ìgbò ní kinní yẹn, àwọn tí wọ́n bí ilẹ̀ Yorùbá àkọ́bí wọn, délé náà máa sọ bámi délé. Ẹ lọ wò dáadáa, tí ì bá ṣe gbogbo wọn, á jẹ́ either 80, 85 or 90% láàrin wọn, délé náà máa sọ. Tí ń bá padà lé o, kọ́lọ̀ ń jẹ́ ọba mi délé o. Ọ̀pọ̀lọpọ̀ ọba mi délé ni ò tiẹ̀ wá bá àwọn parent wọn padà síbi tán ti wá mọ́, tó jẹ́ pé wọ́n ti di ara wa àǹtí tí dọ̀la ọmọ ìyá wa ni wọ́n. A ní láti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé generation tiwa kì í ṣe generation tó ti kọjá lọ, kì í ṣe generation àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí wọ́n kàn tìràn mọ́, parọ́ mọ́, yí nǹkan mọ́ lẹ́sẹ̀ tí wọ́n wá sọ sẹ́wọ̀n. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n tán sọ sí oríire lọ́padà já sí fún un, because kálò náà ń bẹ́ ńlẹ̀ ni wọ́n pa pẹ̀lú àwọn Akíntọ́lá, àwọn Tàfá Balewa ńkó. Ọlọ́run ya fi ẹ̀wọ̀n ó fi tì í mọ́lé kó lọ́wọ́ kú. Now, àwọn ẹ̀yà Ìgbò tí wàá ń bínú síran Yorùbá yìí, lóòótọ́ ni wọ́n ti pa history rẹ̀ kó nílé ìwé. It doesn't mean anything. Ẹ̀yin gangan lè wádìí fúnra yín, ẹ béèrè ìwé ìtàn, ìwé ìtàn ogun Biafra tí ń bẹ lọ́wọ́ mi, ń bí wọn bá parọ́ yóò tó mẹ́ta sí mẹ́rin. Sáwọn ọ̀rọ̀ tó bá Fẹ́mi Awólọ́wọ̀ sọ, mo ní lọ́wọ́ tó pọ̀, before, during and after Biafra. Kí nìdí? Kí n tó sọ̀rọ̀ lórí nǹkan, mo fẹ́ mọ tí mo fẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀ dáadáa, because àwọn èèyàn tí ń wò mí, 99% nínú wọn lọ́gbọ́n jù mí lọ, lọ́lọ́pọlọ jù mí lọ, lónílàákàyè jù mí lọ, lọ́mọ̀wé jù mí lọ, lọ́kàwé jù mí lọ, lórí ìrírí jù mí lọ, lónímọ̀ jù mí lọ. So with that, n tí mo fẹ́ wá sọ fún wọn, mo kọ́kọ́ fẹ́ ṣe òfin tó tó mi dáadáa, wọnúwọnú, jinlẹ̀jinlẹ̀. Now, àwọn ẹ̀yà àgbò tí ń bínú yìí, àti sọ fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn lọ́kọ́kọ́ da òpó orílẹ̀-èdè Nàìjíríà rú. Regional government là ń practice tẹ́lẹ̀tẹ́lẹ̀ kágúyè Ìrọsì ó tó dé, kí wọ́n tó dìtẹ̀ gbàjọba ní January 15, 1966. Wọ́n dẹ̀ dìtẹ̀ gbàjọba ní January 15, 1966. Haúsá, Yorùbá ni wọ́n yánkè tán gbẹ̀mí wọn, wọ́n pa gbogbo àwọn aṣíwájú wa lọ rẹpẹtẹ. Ọmọ Yíbò gbàjọba, Àgóyè Ìrọsì ó gbàjọba tán. Àwọn Haúsá ni wọ́n gbẹ̀san ní July tán ṣe counter coup. Àwọn náà yánkè ọmọ Yíbò rẹpẹtẹ, wọ́n sì pa wọ́n ní òkè ọya, bẹ́ẹ̀ náà ni wọ́n yánkè wọn káàkiri nǹkan nǹkan. Ntí wá ń bí àwa nù ni pé àparò àwọn ẹ̀yà Ìgbò yìí ọ̀wọ́rùn sọlọ́dẹ tọpa ìwà wọ̀rùn sáàrò. Àwọn tán kórìíra yín, àwọn tẹ́jọ́ ń bára yín jà, ẹ̀ bá wọn jà wáyì tó jẹ́ ẹni a lè mú lálẹ́ dímọ̀lẹ́rù sí pé àwọn tó jẹ́ ń tù yé ńlá wọ́n mọ̀ láwàá fìkanra mọ́, ẹ̀rí wa fìkanra mọ́. Now, kí n má gba time yín púpọ̀. Àwọn ẹ̀yà Ìgbò wá ṣe protest lánàá, wọ́n wá ní àwọn ń lọ. Ok, wọ́n wá láwọn ń lọ. Àwa ní Wọ́n wá ní bí àwọn bá lọ o, ah, yóò bá àmọ̀ sunkún gan o, torí pé gbogbo orí ayé àwọn làwọn ń kó lọ ìsókè. Kí wàá lè síta fún wọn? Àkọ́kọ́, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ àwọn nǹkan kan, mo fẹ́ ṣàfihàn àwọn nǹkan kan. Ká sọ̀rọ̀ nípa ìrìn àjò wọn yẹn náà, ṣùgbọ́n mo ń bọ̀. Náà pápápá, kó tó di pé wọ́n ṣàfihàn nǹkan tí mo fẹ́ ṣàfihàn, mo lálejò ní àyín. Ìṣẹ́jú bíi mélòó kan náà ni wọ́n fi bá wọn sọ̀rọ̀. Gbólóhùn kan, gbólóhùn méjì tán fẹ́ sọ, ó lè jẹ́ ẹni tí yóò tún ìgbésí ayé, tí yóò tún ìtàn ìgbésí ayé rẹ kọ. Ó lè jẹ́ ẹni tí yóò yí ìgbésí ayé rẹ padà. Ó lè jẹ́ ẹni tí yóò já sí ọ̀nà àbáyọ sí ìṣòro rẹ. Ẹ̀ńtẹ̀ tí mọ̀ náà ni ìránṣẹ́ Ọlọ́run alààyè kọ àti ìrújú Olódùmarè, àgbà wòlíì Prophet Reuben Àìkọrẹ. Bàbá, ẹ bá wọn gbàdúrà fún àwọn ojú tí ń wò wá, ojú wọn ò ní fọ́.
Bàbá wa tí ń bẹ lọ́run, A dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí fún oore ọ̀fẹ́ tẹ́ ẹ fún wa lénìí láti wà níbí.
Kábíyèsí.
A dẹ̀ dúpẹ́ nítorí pé ẹ ti dé láti bá àwọn ènìyàn yín sọ̀rọ̀. A dúpẹ́ nítorí ààbò ìpamọ́ ní gbogbo bí a ti ń gbé ètò yìí. A dẹ̀ dúpẹ́ fún àǹfààní àti ẹ̀kọ́ àti iṣẹ́ agbára àti iṣẹ́ ìyanu tí ó ṣẹlẹ̀ lórí wa lónìí. Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Ọlọ́run, mo gbàdúrà pé gbogbo ọkàn kọ́kàn tó wà tó ń gbé ètò yìí tàbí tí ó tún wò ó, mo gbàdúrà pé kí ẹ jẹ́ kí ilẹ̀kùn ó ṣí, kí ìrànlọ́wọ́ kó dìde, àfi tí ọ̀nà bá là fún ìgbà yẹn látòjọ láyọ̀ papọ̀. Bàbá, ẹ lànà fún wa lórúkọ Jésù.
Àmín Jésù.
Mo gbàdúrà pé lónìí ẹ farahàn fún wa lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Lẹ́yìn kòtò àti gegele, lẹ́yìn ìdágbẹ́, àfẹsẹ̀gún, ẹ̀gún òṣùṣù àti nǹkan kan lójúnà àṣeyọrí, lẹ́yìn gbogbo tí ẹ̀dá bá fojú rí, fetí gbọ́, ọ̀pọ̀lọpọ̀ nígbà tí èèyàn bá ń pilẹ̀ ọ̀la rìnrìn lára yí rìn ni, a máa dàbí ogun, a máa dàbí ọdẹ, ṣùgbọ́n lẹ́yìn òkùnkùn biribiri, ìwé mọ́ jẹ́ kó yé wa pé ìmọ́lẹ̀ tàn. Bàbá, ní tí mo fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀ ní lẹ́yìn ogun àti ìlàkọjá, kí ni ó ṣẹlẹ̀?
Mo kí wa níbi gbogbo tí a wà tí a ti ń gbé ètò yìí. Mo gbàdúrà pé Ọlọ́run àánú yóò fàánú hàn fún wa lórúkọ Jésù.
Àmín.
Nígbàkigbà tí a bá rántí ìbẹ̀rẹ̀ wa, nígbàkigbà tí a bá rántí ìlàkọjá wa, nígbàkigbà tí a bá rántí ìpèníjà, ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì nínú ìrìn àjò èèyàn. Ó máa ń jẹ́ kéèyàn mọ̀ pé ọjọ́ iwájú sì dáa, torí nígbà tí a bá ń sọ nípa ogun ìlàkọjá àti ogun ìpèníjà, à ń sọ nípa tá à ń dojúkọ ní lọ́ọ́lọ́ yìí tàbí ohun tó ń dojúkọ wá, ohun tó ń bá wa fà ní lọ́ọ́lọ́ yìí tàbí ohun tó ń fogun jà wá, ohun tí ó ń mú ẹ̀tẹ̀ wá ní lọ́ọ́lọ́ yìí tàbí ohun tó ń sọ pé a máa wọ̀ ẹ́. Nígbà tí a bá ń sọ nípa àwọn ogun yìí, ogun ìlàkọjá àti ìpèníjà, ogun tí máa ń dojúkọ ènìyàn nínú ìrìn àjò ni. Ṣùgbọ́n ìlàkọjá, ogun rẹ̀ ò ń pẹ́ tán. Ìpèníjà, ogun rẹ̀ ò ń pẹ́ tán. Gbogbo àwọn nǹkan méjèèjì yìí, ó jẹ́ nǹkan tí a lè borí tí a bá lè tẹ̀síwájú díẹ̀ sí i. Mo mọ̀ pé nígbàkigbà tí ẹnikẹ́ni bá ń la nǹkan kọjá tàbí tó bá ní ìpèníjà, ó máa ń rẹ̀ èèyàn lójú ọ̀nà, yóò rẹ̀ èèyàn lójú ìjà, á súyàn, èèyàn ó máa rò pé ó dàbí ẹni pé ó ti tán. Ogun ìpèníjà ní àtogun ìlàkọjá. Nígbàkigbà tí ẹnìkan tó bá ń la iná kọjá, ó fẹ́ di iyebíye ni o, ó fẹ́ di nǹkan ọ̀tun ni o, ó fẹ́ di nǹkan ayọ̀ ni o, bọ̀tí ó dàbí ẹni páyé fẹ́ parẹ́.
Nígbà tí èèyàn bá ń la nǹkan kọjá, á dàbí ẹni pé òun nìkan ló ní ìlàkọjá tàbí òun nìkan ní dojúkọ ìpèníjà. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi lónìí, mo rántí oṣù yìí nínú ayé mi. Òun ló jẹ́ kí n wá bí lẹ́nìí pé mo gbọ́dọ̀ sọ fún nípa ogun, ìpèníjà àti ìlàkọjá. Àwọn ìlàkọjá púpọ̀ ní gbogbo èèyàn ti là kọjá. Èmi là kọjá, bàbá Awíkókó là kọjá, ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò náà là kọjá. Ṣùgbọ́n ọjọ́ ẹ̀rí òun lọ́jọ́ ayọ̀ bẹ̀. Tá a bá borí ẹ̀, tá a bá ṣẹ́gun ẹ̀, tá a bá kọ́ǹkà ẹ̀, tá a bá lè rí ọ̀rọ̀ sọ lórí ogun tá a là kọjá àti ìpèníjà tá a dojúkọ. Ọlọ́run wa bá mi sọ̀rọ̀ pé àsìkò ti tó fún gbogbo ẹ̀yin olùgbé ètò yìí kí ẹ kàn gbìyànjú díẹ̀ sí i, ẹ sapá díẹ̀ sí i. Kò ní pẹ́ mọ́ tẹ́ fi délẹ̀ lérí yín, kò ní pẹ́ mọ́ tẹ́ fi débùté yíyanjú yín, kò ní pẹ́ mọ́ tẹ́ fi sọ pé ah ah, lẹ́yìn ohun gbogbo mo pàpà láyọ̀. Níbikíbi tí n bá dé, mo máa ń sọ̀rọ̀ wípé ntójú mi ti rí rè, ntó ti rí rè. Bí mo ṣe ń sọ yẹn kò lágbára lórí ẹ̀mí mi mọ́, torí ntí mo ti borí ni, ntí mo ti jù lọ ni. But tí n bá ń sọ, mo rántí ẹ̀ pé n gbọ́dọ̀ gbàgbé, torí ńgbà míì tá a bá gbàgbé ń tá a là kọjá, tá a gbàgbé ń tá a dojúkọ, tá a gbàgbé ìpèníjà, a máa ń padà dídàkudà ni. Tẹ bá ràn wòlíì tán dídàkudà, ẹ lọ bí wọ́n léèrè, wọ́n ti gbàgbé ń tán là kọjá ni, wọ́n ti gbàgbé ń tán dojúkọ ni. Tẹ bá rẹ nìkan tó déédéé ń gbégbèsè kan, ẹ mọ̀ pé só ti gbàgbé tó là kọjá ni. But irú oṣù yìí, oṣù mọ́ni gbàgbé láyè mi. Mo wà ní, mo ń ṣe program ní inú church. Nígbà tí a bá ń sọ nípa local tí gbogbo Nàìjà tí wọ́n máa ń rí yàn bóyá nínú Ìbàdàn tàbí ní àdúgbò téèyàn bá wà, tá a bá ń ṣe program tí ó jẹ́ pé inú ìjọ náà ti ń wọ̀, ẹnìkan wá bá mi lọ́jọ́ yìí, ó ní à ó yẹ kí n lọ online, pé mo níyebíye, pé mo lè sọ́nà lórí fóònù, lẹ́yìn ìgbà yẹn mo lè gbàdúrà, àdúrà àwọn èèyàn gbà, kí n lọ online. Mo ní òsín ní mo fẹ́ lọ sí online. Mo ní mi nǹkan tẹ̀ ní interest. Ẹnìkan tó wá bá mi again pé bàbá, ẹ lọ online. Mo ní mi ò ní interest. Ṣé ẹ mọ̀ pé oṣù yìí, oṣù kẹta yìí ló pé ọdún 2 tí mo lọ sí online. But ìlàkọjá mi, ìgbà tí mo dán online, tí mo bẹ̀rẹ̀ sí gbàdúrà, tílẹ̀kùn bẹ̀rẹ̀ sí sí fáwọn èèyàn, ìgbà tí ìyípadà bẹ̀rẹ̀ sí dé báyé àwọn èèyàn, tí àwọn èèyàn wá ń bùkún ayé tèmi náà. Wòlíì tí ń gbàdúrà, tí ń fẹ́ kọ́ náà là fún èèyàn, ara ẹ̀ ní ń gbàdúrà fún un. Àwọn wòlíì kan ní ó ti sú mi, kò yóò sú ọ, because ìmílẹ̀ tó bá ti sú ọ, ìlàkọjá rẹ yẹn ò ní bọ́ ńbẹ̀, ogun ìlàkọjá yẹn ò ní bọ́ ńbẹ̀. N ti máa ń mú wòlíì bọ́ lọ́wọ́ ogun ìlàkọjá, bóyá ìlàkọjá ẹ̀ní, bóyá ìlàkọjá ẹ̀ní sinmi, bóyá ìlàkọjá tàbí pèníjà, ó ní ìdáhùn àdúrà. Àwọn tó ń rí ọ́fín tẹ́lẹ̀, wọn ò ní lè rí ọ́fín mọ́. Àwọn tó ń sọ pé tiẹ̀ báwo tẹ́lẹ̀, òkìkí èèyàn kàn káàkiri gbogbo ayé, wà wá jẹ́ ní ti ń sọ̀ra rẹ, torí ò ní fẹ́ kí nǹkan ìdọ̀tí kó kàn ẹ́ mọ́.
Náà bàbá, tí ẹ̀dá bá fẹ́ lọ sógun, Yorùbá ní wọ́n pa ń ó mú là bá lọ sógun, òun ní kẹta bá ní. Bẹ́ẹ̀ èèyàn bá lọ sójú ogun, ìrètí ẹ̀ ni pé kọjá kọ́kẹ́rú kọ́kẹ́rú bọ̀. Bí nǹkan míì lójú ogun, bí nǹkan míì bá báyàn ń bẹ̀, kí lè dá tún lè ṣe?
Ẹ ṣe rí ẹ, òun ló mú mi mú tọ́pìkì wá lẹ́nu bí Olúwa ṣe bá mi sọ̀rọ̀. Ṣe rí ìlàkọjá ojú ogun ni, ìpèníjà ojú ogun ni, ṣùgbọ́n kì í ṣe ogun tí máa ń pẹ́ tọ́lọ́ ń bá lè wà pẹ̀lú èèyàn. Ọ̀tọ̀ ni kéèyàn wà pẹ̀lú èèyàn, ọ̀tọ̀ ni kọ́lọ́run wà pẹ̀lú èèyàn. Ó máa ń re èèyàn. Èèyàn tó dúró tí ò ń gbà làkọjá, ó lè rẹ̀ wọ́n. Ó lè sú wọn. wọ́n lè láwọn ò ṣe mọ́.
Àwọn gan lè wò pé Àwọn gan lè wò pé wàhálà ilé ayé tàwọn gan ò tó báyìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n á fìyàn lẹ̀, ṣùgbọ́n kì í sú Ọlọ́run, kì í re Ọlọ́run, kì í gbàgbé èèyàn nínú làkọjá èèyàn. Ṣùgbọ́n ìgbésẹ̀ tí ó yẹ ká gbé nù làkọjá, a kì í gbé. Kí ni ìgbésẹ̀ tó yẹ ká gbé? Ìkíní, ìgbésẹ̀ ìgbàgbọ́. Ó dàbí mo ṣe ń sọ lọ pé wọ́n ní kí n wá ṣe program online, mo ní mi ò lọ because kò yé mi, kò nítumọ̀ sí mi. Mo gbà pé local level tí mo fi ń rú, tí mo fi ń ṣe yẹn, ó ti tó mi. Àwọn èèyàn dẹ̀ sì ní ìdí mi lọ́nà tó jìn, wọ́n ní ìdí pé mi náà. Nígbàkigbà tí mo bá rántí irú oṣù yìí, Ó jẹ́ oṣù ìyanu fún mi. Ẹnìkan sọ fún mi, ó ní bàbá mo ní ẹ, ó ní sẹ́ mọ̀ pé ìgbà àlàkọjá yín àmọ́, ìgbà àdìde yín àtúmọ̀. Ó ní ṣùgbọ́n ó ní kì í ṣe gbogbo àwọn pásọ̀ tán ti wà lọ́run láì láìmọye ọdún náà lu àlùyọ tẹ́ rí lù, but àlùyọ èèyàn gbọ́dọ̀ dúró lórí ẹ̀rí táwọn èèyàn ní. Ṣé wá rí ìlàkọjá táwa ń sọ yìí àti ogun ìdojúkọ, pé nǹkan tó dojúkọ á tàbí níta ńlá kọjá tàbí pèníjà tó dé bá wa, ó dàbí ogun tá a sùn bí kúkú báyìí. Ọlọ́run ni mo ń tu. Tá a bá sùn nǹkan kùkù báyìí, bóyá ọwọ́ ayé ló sùn yàn jọ o, bóyá owó òkùnkùn ni o, bóyá ọwọ́ ìkà ni o, bóyá ọwọ́ àjẹ́ ni o, bóyá tẹ̀gùn ìdílé ni o, bóyá ogun ọwọ́ Ọlọ́run ni mo ń tu. Ṣùgbọ́n solúsà àkọ́kọ́ láti bọ́ ó ní ìgbàgbọ́.
Tí mo fẹ́ béèrè náà nù.
Dìgbàgbọ́ rẹ mú. Tẹ́ bá pe wòlíì, tẹ́ bá nígbàgbọ́, kò ní ṣiṣẹ́. Ìkíní, nígbàgbọ́ nú ẹni tó pè. Ìkejì, ẹni tí ó pè yìí, jẹ́ kó tó ẹ ní ọ̀nà Ọlọ́run tó ẹ pọ̀ ọ̀nà Ọlọ́run ni o, jẹ́ kó tó ẹ. Ìkẹta, wọ́n ṣe èméjì. Ìkẹrin ni pé eré tá à ń sá, ẹ jẹ́ ká filẹ̀ fọlọ́run. Ìwọ ti gbìyànjú jẹ, wòlíì ti gbìyànjú jẹ, ìyókù filẹ̀ fọlọ́run.
Fẹ́rù rẹ fàfẹ́fẹ́ nírètí máa fòyà, Ọlọ́run gbọ́ mi kan lẹ́rẹ́ yìí ò gbòòrè rẹ̀ ga. Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín, bàbá.
So ọjọ́ ayọ̀ ni ọjọ́ tí ẹ̀rí bá kan ìpèníjà. Ọjọ́ ayọ̀ ni ọjọ́ tí ẹ̀rí bá kan ìdojúkọ tàbí làkọjá.
Yà bàbá, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ń wò yín báyìí nísìnyí náà ni wọ́n fẹ́ láǹfààní sí, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀, wọ́n fẹ́ kẹ́ gbàdúrà fún wọn, wọ́n fẹ́ kẹ́ counsel wọn, wọ́n fẹ́ kẹ́ tọ́ wọn sọ́nà, wọ́n fẹ́ kí ẹ̀rí ó ti ẹnu tiwọn náà jáde. Wọ́n ti ní oríṣiríṣi ìdojúkọ. Kò sẹ́dá tọ́lọ́run ọba mi dáwálé ayé tí ò ní ní ìdojúkọ tàbí tí ò ní ní nǹkan tí ń là kọjá. Èèyàn kan péré náà ló bọ́ lọ́wọ́ ogun àti ìlàkọjá, ẹni tí ó bá ti lógo, torí pé fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ lógun àtògo wọ́n jọ ń rìn ni. Ibi tí ó bá ti wá sógo, kò sógun ńbẹ. Ibi tógun bá ti tógo bá ti wà, ògùn ńbẹ ńbẹ. And again, ẹni tí ò tún ní ṣòro, òun náà ni ẹni tí ò jámọ́ nǹkan kan, tí ò sì nígbàgbọ́ nínú nǹkan kan, tí ò sì fẹ́ dá nǹkan kan. Ẹ bá ń pe nọ́mbà yín fáwọn èèyàn.
Nọ́mbà tẹ́ ẹ pè mí sí, gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ pé ìlàkọjá máa ń tán, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ìdojúkọ kò máa ń tán, tẹ́ ẹ mọ̀ pé ẹ̀rí ni máa ń parí gbogbo ntẹ̀yàn là kọjá, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé inú oṣù yìí kó tó parí, bẹ́ẹ̀ mi ṣe lẹ́rìí tí ní gbàgbé oṣù yìí, pé ìwọ náà, ẹ̀yin náà, ẹ lẹ́rìí bí ẹ wà.
Èmi gan fẹ́ lẹ́rìí.
Nọ́mbà tẹ́ lè pè mí sí ni 07084742061, 07084742061. Òun náà ni WhatsApp nọ́mbà mi. Ẹ lè pè mí lórí WhatsApp, ẹ dẹ̀ lè pè mí lórí direct. Bẹ́ẹ̀ bá ti ń pè mí, màá sọ́nà fún yín, màá gbàdúrà fún yín. Oṣù yìí, mo fẹ́ kó jẹ́ oṣù ìmúṣẹ fún ayé àwọn kan, torí bẹ́ẹ̀ mi ò ṣe lè gbàgbé ẹ̀. Mo fẹ́ kí ìwọ náà kó táàpù ẹ̀, kó má lè gbàgbé ẹ̀ nínú ìtàn ayé ẹ̀ mọ́. Yóò dẹ̀ rí bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Àmín Jésù. Ohun ẹ̀ǹtẹ̀ tí ń gbọ́ látàárọ̀, ẹ̀ǹtẹ̀ tí ń wojú wọn látàárọ̀ náà ni Prophet Reuben Àìkọ̀rẹ́. Máma sọ kínní kan pé ń tá a mọ̀ yẹ́ ẹ̀ta mọ̀ bàbá ẹ̀ àgàràdà. Tí n bá sọ pé mo rí yàn dáadáa, mo rí yàn dénúdénú, wọ́n sọ nípa Prophet Reuben Àìkọ̀rẹ́. Pé wọ́n lẹ́yìn ètò, wọ́n sọ náà fún ìpele ogun ayé, ibi tí ogun sápamọ́ sí ti ń fi Ọlọ́run ní jẹ́ ká yóò fìyà jẹ wá, ibi tí kọ̀rọ̀kọ́ndú tí ogun ègún, èpè ìdílé, èpè ìyàwó, èpè ọkọ, èpè ilé àna, èpè àárín ọ̀rẹ́, èpè ẹbí títí ń dọ́gbọ́n yín wa lẹ́tu. A lè mọ̀mọ̀ afọ́jú ò lè má fọ́jú rìn nínú òkùnkùn. O nílò ẹnìkan láti tàn mọ́lẹ̀ sí ọ, o nílò ẹnìkan láti fà ọ́ ní tẹ̀tẹ́ lílé, tó túmọ̀ sí pé àwọn kan, Ọlọ́run ọba mi fún ọ láǹfààní, Ọlọ́run ọba mi fún ọ lẹ́bùn, Ọlọ́run fún ọ lóore ọ̀fẹ́ láti rí síwájú sí i ju bí táwa rí lọ. Pé Prophet Reuben Àìkọrẹ lẹ́yìn ètò kí wọ́n sọ́nà fún ọ̀kan, gbàdúrà fún ọ̀kan, tọ́ sọ́nà lórí +2347084742061, +2347084742061. Lágbára Ọlọ́run, àlàáfíà ní fún ọ. Tó bàbá, ẹ jẹ́ kí mi ọ yọ̀ǹda yín. Ẹ bá ń àdúrà la fi bẹ̀rẹ̀.
Jẹ́ àfàdúrà parí.
Ọlọ́run, àwa náà rèé o.
Kábíyèsí.
Ọmọ yín ni wá o, àti gbogbo àwọn tó ń wo ètò yìí. Mo gbàdúrà pé ẹ jọ, ẹ jẹ́ kán rí àṣeyọrí ṣe.
Àmín Jésù.
Ẹ jẹ́ kẹ́rì ọgbẹ́nu wọn.
Àmín.
Ọjọ́ ẹ̀rí, ọjọ́ ayọ̀ ni nínú oṣù yìí. Bàbá, ẹ ṣe ẹ̀rí fún wọn lórúkọ Jésù.
Àmín Jésù.
Gbogbo aláǹtọ́ ẹ̀kẹ́ bá pàdé, olóore, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn, ẹ lọ bá pàdé lórúkọ Jésù.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tó ń fọmọ yọ lẹ́nu oṣù yìí, ìyọlẹ́nu ọmọ yín yóò tán lórúkọ Jésù.
Àmín.
Ẹ̀yin tó ń fọkọ́ yọnu, tó ń fayá yọ lẹ́nu, ìyọlẹ́nu yóò tán lórúkọ Jésù.
Àmín.
Ẹ̀rí ó dẹ̀ gbẹnu yín.
Àmín.
Gbogbo wa lájọyọ̀ papọ̀.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Yá, ẹ káàbọ̀ padà. Pápápá ni màá ṣe. Mo wá ní àwọn ẹ̀yà Ìgbò, wọ́n múra láti máa lọ. Kó tó di pé mo sọ̀rọ̀ nípa pé wọ́n múra láti máa lọ, yóò wù mí kẹ́ kọ́kọ́ gbọ́rọ̀ yìí. Ẹ jẹ́ kọ́kọ́ gbọ́rọ̀ tiwọn ká tó gbọ́rọ̀ tiwa.
What wins a battle is the guts and determination. Once it starts tomorrow, we are determined and we must win. And finally, that swearing in day, we are not going to allow it. Yes, even if we need a mystery bomb or plane to sink that swearing in center, so be it. It will not happen. Except if you want to allow, but in my own mind, I've already said it will not happen. And again, these people that call themselves strong men, big men, powerful men, how powerful are they? How many are they in numbers? If you cannot get them, they are not, there's other strategies. Target their children, target their relations. By the time we finish them, then they will run away. So it is peaceful, but my dear, na once man dey die o. So let us go all out and fight this to the end. Let us correct the country. In the 80s, in the 70s, when I was in this country, it was a very nice place. But few people have just destroyed it overnight. So, my dear, let's prepare ourselves. Thank you very much.
Mo lérò pé gbọ́ nǹkan tí ó tẹnu àwọn èèyàn yìí jáde. Wọ́n ní swearing in, àwọn ò ní gbà kó wáyé. Tó bá jẹ́ káwọn ó ju àdó olóró síbi tán ti fẹ́ ṣe é, àwọn ó jù ú. Wọ́n tún wá láwọn tí wọ́n jẹ́ àgbà òṣèlú, tí wọ́n jẹ́ aṣíwájú, bóun náà ṣe lágbára tó bá pọ̀ kátì, ó yẹ kápá ọ̀ka ìsẹ́pẹ́. Wọ́n ní bí wọ́n bá lè pàkúrọ̀ lójógun, ọmọ wọn ń kọ́. Wọ́n wá ní táwọn ọba ti lè mú wọn tí wọ́n jẹ́ àṣẹmọ́lù ẹ̀ràn baálé, bí apá ọ̀bá ká ìrókò, apá máa ká ẹ̀ka ẹ̀, pé kí àwọn ọmọ ṣe ọṣẹ́ ṣe sùtá fún ìyàwó àtọmọ wọn. Ìbéèrè àkọ́kọ́, ẹja béèrè lọ́wọ́ ara wa: kí la bá lọ, kí la bá bọ̀? Because mo ráwọn wèrè kan ní comment section, mo ráwọn òpònú ayérádà kan comment section, mo ráwọn ọmọ àlè kan ní comment section, tó jẹ́ pé èmi tó yẹ kí wọ́n máa yìn ni wọ́n ń bú, torí pé kọ́kọ́rọ́ orí tí wọ́n ti sọnù, làákàyè wọn ò sí mọ́, wọ́n ti brainwash wọn, torí pé wọn ò lọ́jọ́ ọ̀la, wọn ò lérò, wọn ò lánàá lẹ̀, wọn ò ní tí wọ́n fẹ́ jẹ́ láyé, wọn ò sì ní tí wọ́n fẹ́ dà. Wọn ò rí kọjá góńgóri imú wọn, because bí ó bá jẹ́ bẹ́ẹ̀, whenever téèyàn bá ń sọ̀rọ̀, èèyàn máa ń try láti pick a positive aspect of it. There is no speaker, no speaker Téèyàn ò ní rí nǹkan kan mọ́ nínú message ẹ̀. Even àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nípa àṣírí ara, ìbáṣepọ̀, ìbálòpọ̀, tí wọ́n ń lanu pọ̀ngàlà, tí wọ́n ń dárúkọ ẹ̀, àwọn èèyàn kan ń rí nǹkan kọ́ lára wọn díẹ̀díẹ̀. Àwọn èèyàn ń rọ̀rọ̀ sọ nípa wọn. N tí wọ́n ń sọ, ó ń jẹ́ kí ìgbé ayé àwọn èèyàn kan ó yí padà sí dáadáa. Tẹ bá wá wà àwọn tí wọ́n ń sọ̀rọ̀ àlùfànṣá ń bè é, ọjọ́ orí wọn ò ní pọ̀. Wọ́n á jẹ́ 20 something sí 30 something. Gbogbo àwọn ọmọ generation yẹn, ìkọ̀ọ̀kan nínú wọn lè lè rí pick tó jọmọ alálùbáríkà, tó ní làákàyè, tó ní sense, tí wọ́n lọ́rọ̀ rí lẹ́nu, tí wọ́n ń ṣí ọpọlọ wọn lẹ̀, because ọmọ ìrọ̀lẹ́ ayé lọ́pọ̀ jù nínú wọn. Ìdí ni pé ọ̀pọ̀lọpọ̀ ìyá àti bàbá wọn, ìta náà ti sunrun wọn, inú mọ́tò wọn ti sunrun wọn, abẹ́ káńtà wọn ti sunrun wọn. Epo ẹ̀pà ó sì sún wọn. Ó yẹ kẹ́ ẹ mọ bọ́mọ náà ẹ̀ náà ó ti rí i. Bílé bá san ni àwọ̀ láti mọ̀. Ọmọ tó jọ bàbá ẹ̀ ńlọgbẹ̀rí ìyá ẹ̀ jẹ́. So irú àwọn ọmọ yìí, àwọn nǹkan táwa ń sọ ò lè yé wọn. Ọ̀rọ̀ tẹ́mi bá sọ, àwọn èèyàn tí máa ń yé lóní làákàyè ẹ̀dá, àwọn tó láròjinlẹ̀, àwọn tí wọ́n dàgbà, àwọn tí wọ́n lọ́pọlọ, àwọn tán lóye, àwọn tán nímọ̀. Ọ̀rọ̀ tèmi ò ṣe catch cruise ìpè kí n kàn sáré enjoy ẹ̀, ká kàn sáré gbọ́ lérèfé. No, a sọ̀rọ̀ jìnlẹ̀, ọ̀rọ̀ tá a tún rí dé bá ń bẹ̀ lọ́dún tí ń bọ̀, tá a rí nǹkan tọ́ka sí ń bẹ̀ lọ́dún 5, 10 sí ìsìn. Tọ́pọ̀ onú kan bá wá débi tí bá wá ń bú mi torí pé mò ń sọ̀rọ̀ Peter Obi, mò ń sọ̀rọ̀ ẹ̀yà Ìgbò, àìnílàákàyè ni. Now, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ. Ńbo la bá gungi, ńbo la bá sọ? Kí ni tí wọ́n ń lé, kí ni tí wọ́n ń wá lára Èkó? Kí ló sọnù lọ́wọ́ wọn lẹ́kọ̀ọ́ tí wọ́n ń wá káàkiri? So wá ní èèwọ̀ ni wọ́n fẹ́ disrupt? Ti presidency ni àbí tàwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, àbí tìpínlẹ̀ Anambra, àbí tẹnugu, àbí ti Imo, àbí ti Abia? Ṣé tìpínlẹ̀ Èkó ni? Bí wọ́n bá ní ìṣòro láyé, ṣé Yorùbá ni ìṣòro wọn ni àbí ìpínlẹ̀ Èkó ni gbogbo ìṣòro ayé wọn wà? Dọ́símì pé tí wọn ò bá ti gbé kó, wọn ò lè gbé bòmíì láyé mọ́. Kí ló ń lé wọn? Kí ni tán bá káàkiri? Kí ni tán ń wá káàkiri? Kí ni tí ń lé wọn? Kí ni tán àwọn gan ń lé? Now, ẹ tún jẹ́ kí n tún fún yín ní mi gbọ́. Obìnrin bìnrin lélẹ́yìí o, tí ń fọ̀n pọ̀ rí, tí ń sọ̀rọ̀ àlùfànṣá MC Olúọmọ.
MC Oluomo, you know say every day you go dey claim mafia, say you be Yoruba. MC Oluomo, park one side, because men dey. The real men all the time, they dey firm, they no dey talk. MC Oluomo, you don first threaten this thing for back, I leave you because you no know how I take prepare. Guy, look my eyes. No be this thing dey take born you. No be toto dey take born you. No be this toto your mama take born you. MC, you see, because of this rubbish threat, every time we come dey threaten Igbo people, MC Oluomo, unless no be this toto your mama take born you. If you try Igbo people again, man, in fact, I no wan even hear say, because if one Igbo head for this election of tomorrow go down, guy, na woman na born you. Eh? And the men dey wey women still born. Oga, Lagos no be your land. That Lagos, eh? Na Igbo and Yoruba land and other Nigerians, na dem get am. As far as any land of the Lagos wey una sell for Igbo, na Igbo people own. The one wey Yoruba no sell, na Yoruba people own. Guy, no dey round because, eh, you see, I dey urge all the whole Igbo people make dem come out in full force, come vote for that Labour Party man. Ma see the bagger. That war wey I dey try to formulate. Guy, if you come, MC Oluomo, you go run comot for Lagos. You go run as you dey jobless. When be say you no get front and back, you think say every small thing you go come dey threaten Igbos, you dey mad. See mugu, you be mugu man. You dey craze.
Your head, e be like say something dey worry you for your head. If dem leave you, you go dey rant, you go dey misbehave, you dey craze. Na una the same APC na im make me dey hawk toto. You wan make people come dey do labour, dey do hook up. Thunder fire you. You know say e don tey this mugu man go dey talk anyhow. You fit stand one Igbo person? Na mouth una get. Is it only Igbo that is voting that man in Lagos? Yoruba no dey there, Edo no dey there, other tribes no dey there? Igbo, Igbo, Igbo kill you there. Dan duru uwa na shege ya. Dey leave this man, go dey do nonsense. How many head you get? How many head you get, MC Oluomo? How many head you get? Who born you? Who born you? Dey do katikati down.
Now, kí ló mú gbogbo àwọn ìkórìíra yìí wá? Now, láàárọ̀ òní, ohun tí mo jí bá tó bí ètò tòní gangan òní àpilẹ̀kọ tí kan náà àwọn ọmọ ìyá mi kọ òní: "If Ladipo moves to the east within 6 months, we set up a car zone franchise that will have people shopping car parts in air-conditioned supermarkets in Lagos and all over Nigeria." Now, because ohun tí àwọn ẹ̀yà Ìgbò ń sọ jù ò ní pé àwọn làwọn build Èkó. Ntarakùnrin yẹn sọ ni pé bọ́n bá kú lónìí tí Ládìpọ̀ tán kó Ládìpọ̀ lọ sí ọ̀dọ̀ wọn lọ́hùn, pé ilẹ̀ Yorùbá máa open supermarket táàtì máa ta part mọ́tò. Meanwhile, àwọn ò tiẹ̀ wá ní ta tòkunbọ̀, because ọ̀pọ̀lọpọ̀ tòkunbọ̀ ló tún rà gan ló jẹ́ pé àlòkù ni, ṣùgbọ́n tán máa pọ́n lẹ́gbọ̀nrín dáadáa bíi tòkunbọ̀ gan fún ọ tí ò ní wúlò fún ọ. Now, wọ́n láwọn làwọn create economic, àwọn làwọn boost economy Lagos State, àwọn làwọn ṣe business, làwọn ṣe gbá, làwọn ń ṣàwo. Mo láwọn èèyàn tó dá wọn lóhùn rẹpẹtẹ, ṣùgbọ́n tá à ní láǹfààní àti wo gbogbo ẹ̀. Now, eléyìí ni "It's not going to take anything away from us. We shall restructure our system of lifestyle to Western standard and never shall we move backward of looking for spare parts or tokunbo at that end to belittle our standard. New car with soft loan will take care of the trash of what they think they are dominant with." Okay, ẹ wá gbọ́ nǹkan tí bọ̀bọ́ yìí sọ. Ó ní there will be an hashtag that will push them out of this place soon if care is not taken. No be only them sabi protest. We indigene will soon protest and send an hashtag to the air and beg the government to push them out of those areas like Alaba International Market, Ladipo, Lagos Island, Computer Village, etc. Ló jẹ́ kí n wí lẹ́ẹ̀kan wípé àwọn ẹ̀yà wọ̀nyí ń béèrè ju wọ́n béèrè ní tí wọ́n béèrè kéré ju tá a máa fún wọn lọ. Ẹni ó bá ní ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ni, ẹ jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ àjọ fèsì ẹ̀. Now, wọ́n ń dánu pé ah, oh, Adéyínká Grandson, kí Ọlọ́run nínú àánú ẹ̀kọ́ bá ń mú ọ jáde láyọ̀ àtàláfíà. Adéyínká Grandson, ó ti sọ̀rọ̀ nípa àwọn ẹ̀yà yìí tipẹ́tipẹ́, ó ti ń sọ̀rọ̀ wọn tipẹ́tipẹ́, ó ti ń tú àṣírí wọn tipẹ́tipẹ́, ó ti ń kì wá nílọ̀ nípa wọn tipẹ́tipẹ́, ṣùgbọ́n tí majority wa rí gẹ́gẹ́ bí ìkórira, torí pé àwa náà kó àwọn ẹ̀yà Ìgbò mọ́ra, a dẹ̀ fẹ́ràn wọn. Ìkọ̀kan nu wa mọ̀ wípé wọn ò fẹ́ràn wa, ṣùgbọ́n lọ́kàn wa à ń bèlè pé wọ́n ó yí padà tá a bá ń sọ̀rọ̀ ìtùnú fún wọn, tá a bá sì ń fà wọ́n mọ́ra, pé later ọ̀tá ẹni lè padà kó yí padà kó dọ̀rẹ́ ẹni.
A ti gbàgbé òwe Yorùbá tó ní ẹni tí ò fẹ́ tẹni àlọ́rán. Ẹ má sàlọ̀ fẹ́ni tí ò fẹ́ràn ẹni, ẹni tí ò fẹ́ kán ní kákó kákó kágúnyán fún kọ̀fẹ́ kọ̀gbà, kọ̀fẹ́ kọ̀gbà ò nítorí ẹ̀fẹ́ tẹni. Ẹ ṣe sùsù rárá, ẹ dòṣùbà, ẹ gbóúnjẹ fún wọn, ẹ kúnlẹ̀, ẹ dọ̀bálẹ̀, ẹ bá wọn tẹ́ní, ẹ bá wọn pọnmi, ẹ bá wọn gbálẹ̀, ẹ bá wọn sígbẹ́, ẹ bá wọn ṣàwo. Tìtorí ẹ̀ náà wọ́n ṣàkóra ìràyìn náà ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn generation ẹ̀yà Ìgbò tí ń bẹ níta nísìnyí. Now, business wo ni wọ́n rò pé àwọn ń ṣe tí wọ́n fi lérò pé àwọn làwọn jẹ́ kílẹ̀ Yorùbá ó gbé? Meanwhile, àwa Yorùbá la jẹ́ kí ẹ̀yà Ìgbò exist nílẹ̀ Yorùbá, because business tí wọ́n ń ṣe, sọ́mọ ìyá wọn ní patronize wọn. Business wo ni wọ́n ń ṣe tí wọ́n rò pé àwọn ń ṣe business náà? Ẹ̀ ń ta òkìrìkà Yábà, bend down select, bọ́ sí kọ́nà kò yẹ̀ wò òkìrìkà, tó bá dára kó sanwó Yábà, bí ò dáa kó jùlẹ̀, àlòkù ọmọ kọ̀ọ̀rá ntẹ́ ń tà nìyẹn. Lẹ́yìn ẹ̀, ẹ̀ ń ta tòkunbọ̀, no, ẹ̀ ń ta no testing. Ẹ máa kó kalẹ̀, rédíò ní tẹlifíṣàn ni o, wọ́n á ní ọmọ test ẹ o. Wọ́n wàá sọ́lẹ̀ ní pọ́ńtọ̀ nǹkan ti mọ̀ pé ò ní ṣiṣẹ́. Èròǹgbà tiẹ̀ náà ni pé bọ́ bá ra bí ọba tiẹ̀ ṣiṣẹ́, owó kékeré lọ́nà sí i. Àìmọye èèyàn ló gbé délé ní òrí lò rárá. Ẹnìkan tiẹ̀ sọ pé òun lọ, òun ra nǹkan kan lálábà, òun ra tòkunbọ̀ náà, òun ra nǹkan lálábà, òun gbé délé, kò ṣiṣẹ́. Wọ́n wá ní kó ń fowó kún kó ń fi gbà míì, wọ́n fóun ní míì, òun náà ò ṣiṣẹ́. Kí wá ní làlórí, kí wá ní àlẹ̀? Ẹ̀ ń ta tòkunbọ̀, ẹ̀ wá ń ta yédèrú nǹkan, fake things. Ntòrí jìnnà ẹ̀ bá ti wà, ọmọ yìí ní fake ẹ̀ lọ́wọ́. Bọ́jà sọ, bọ́jà bàtà, bọ́jà electronics, wọ́n ní fake ẹ̀ lọ́wọ́. Wọ́n wá yorí sí méjèèjì lọ́wọ́ fún ọ. This one good o, but this one na the best. Ìwọ lọ́ọ́ máa béèrè pé wetin be the difference? Wọ́n sọ pé this one na imported, this one na Chinese, this one na 50,000, this one na 25,000. Ìwọ náà wà á, ẹ̀ ń bá lówó lọ yọ á pé nǹkan pé 50,000 ni yóò fẹ́ jó original. My dear brother and sisters, ó lè jẹ́ sẹ́ńdẹ́ lọ́ra o. Wọ́n ti mọ̀ wípé wọ́n ti rí dúró ẹ̀ pé olówó lọ́wọ́, wọ́n fẹ́ lọ fílẹ̀ ìtọ́ wọn jù tọ̀dọ̀ wọn gangan, tọ́jà gbélẹ̀rọ tí wọn gangan ni wọ́n nà fún ọ. So whatever tí wọ́n ṣe ń lẹ̀ Yorùbá, àwa ni best customer wọn. Lélẹ̀ tó túmọ̀ sí pé àwa là ń fún wọn lówó tí wọ́n fi ń bá wa jà, àwa là ń fún wọn lówó tí wọ́n fi fẹ́ ra gbogbo ilẹ̀ wa tán, tí wọ́n tún fi wá ń ẹni ọ̀sán wọn dolórí burúkú ní kọ́kọ́ fi bu wọn tán, tó fi wá ń fi bú wa pèsè báwọn bẹ́yìn lẹ talẹ̀ yín fún wa, bẹ́yìn lẹ talẹ̀ ìrandíran yín fún wa. Àwa la make wọn. Wọ́n believe pé àwọn làwọn jẹ́ ká survive. Àwa fẹ́ jẹ́ kán mọ̀ wípé tí wọ́n bá lọ, kò ní wú tẹ̀tẹ̀ lára wa. So àwọn tí wọ́n ń halẹ̀ pé àwọn ń lọ sí Anambra, àwọn fẹ́ lọ build Enugu, wọ́n ní òkè anìkan máa lọ. Wọ́n láwọn ń dúró kí governor Sanwó-Olú kó sọ fáwọn káwọn máa lọ ní. Sanwó-Olú ò lè sọ bẹ́ẹ̀. Wọ́n ní tàbí kí Tinubu ọgbọ̀ pàṣẹ kó sọ pé káwọn máa lọ, Tinubu ò lè sọ bẹ́ẹ̀. Àwa la lè sọ. Àwọn yẹn ò ní sọ, àwa la lè sọ fún yín, torí pé àwa náà lẹ́yìn ń bá sọ. Ẹ ṣe sọ fún Sanwó-Olú bẹ́ẹ̀, ẹ sọ fún Tinubu bẹ́ẹ̀. Àwa la lè sọ o pé bí Èkó ọ̀bá gbè yín, bí Èkó ọ̀bá tẹ́ yín lọ́rùn, bí ilẹ̀ Yorùbá ọ̀bá tẹ́ yín lọ́rùn, tẹ́ bá rò pé no man's land ni, ẹ padà síbi tẹ́ ẹ ti wá. Ẹ̀yin ẹ kúrò ní Ládìpọ̀ lónìí, tẹ́ ẹ bá ní rí ẹgbẹ̀lẹ́mù kan ọmọ Yorùbá tí ọmọ tàǹtẹ̀ǹtà lọ́la. Ẹ mọ̀ páàyè tẹ́ ẹ bá fi ilẹ̀ ń ìpèsè sẹ́ni fáwọn ọ̀dọ́ tí ń wáṣẹ̀, gbogbo tẹ́ǹtà lálábà, ẹ̀yìn ẹ kókó lónìí tí bí ọ̀bá ní kún lọ́sẹ̀ tí ń bọ̀. Nbọlẹ̀ tí ń import tọmọ Yorùbá ò sí, nbọlẹ̀ tí ń import lẹ́ tí ń kẹ́rù wọlé látòkè òkun tọmọ Yorùbá ò lè dé, tí wọn ò kí ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Èèlò lẹ fi import tọmọ Yorùbá ò ní lọ́wọ́? Ẹ̀yin ẹ ṣe mistake kẹ́ kúrò lẹ́kọ̀ọ́ lónìí, ẹ kúrò lálábà, ẹ kúrò ní Trade Fair, ẹ kúrò ní Ládìpọ̀, ẹ kúrò ní Lẹ́kí. Bọ́mọ Yorùbá ò bá lówó láti ra property yín. So ẹ máa lè mọ̀ Káyọ̀dé wa mọ́ o. Ẹ jẹ́ kélé ọjẹ́ bẹ̀rẹ̀ kó sì jẹ́ òpin. Tẹ́ ẹ máa sọ fún wa pé tẹ́ bá ti kúrò nílẹ̀ wa, bí ẹni pé ìlú wa máa da oró. Irọ́, ilẹ̀ tí ò tó wá gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin ẹ lọ lónìí, àláfíà máa wọ̀ pínlẹ̀ Èkó wa, àláfíà máa wọlé Yorùbá wa. Ẹ̀yin lẹ̀ ń yọ wá lẹ́nu tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀yin lẹ̀ ń jẹ́ káwọn èèyàn gbọ́gbé wa. A ò kì í sọ̀rọ̀ tẹ́lẹ̀. Bọ́n bá bomi sí wa lẹ́nu, Yorùbá níbẹ̀ bá bomi sí yàn sí lẹ́nu, ibẹ̀ lẹ́ẹ̀bà ẹ̀ jẹ́ kán bá omi lẹ́nu wa mọ́, because ẹ ti sún wa lẹ́ràn débi tá a fi lè dákẹ́, tá a wà forced láti sọ̀rọ̀. Gbogbo tá a kì í ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀ ti ń jẹ́ ká ṣe é. So my dear brothers and sisters, ẹ̀yin daddy àti mummy, bẹ́ẹ̀ bá ń rìn, ẹ máa fura. Bẹ́ẹ̀ bá ń jẹun, ẹ máa fura. Bẹ́ẹ̀ bá wà nulẹ̀, ẹ máa fura. Ẹ̀yà Ìgbò fẹ́ràn yín o. Bọ́ bá wá fọ̀tá sọ̀rẹ́, wàhálà ilé ayé tiẹ̀ ni. Àwọn kọ̀mọ̀ kan tí ń sunkún ní comment section, ẹkún ayé wọn ni. Ẹ jẹ́ kí wọ́n sun tẹ́rùn. Ẹ lè jẹ́ ẹ lè wí fẹ́ni tí ń sunkún pé kó má sunkún. Báyìí tí wọ́n ṣe rénu wẹ́ẹ̀lì àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Ajáwó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́, kò sí ní baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. N ó kí dọ̀rọ̀ mi bá kọ̀. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan tẹ́ fẹ́ ká jọ ṣe, já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Àwọn ẹ̀yà Ìgbò, ẹ̀ ń bá fẹ́ dúró láàrin wa nínú wọn kó dúró, ẹ̀ ń bá fẹ́ lọ kó máa lọ. Kò sí ti Dáúdà yín ń dà nílẹ̀ wa, kò sí ní tẹ́ ẹ fi kún wa, kò sí ní tẹ́ ẹ lè yọ kúrò. Tẹ́ ẹ bá lọ, ẹ máa lọ. Ń lọ ń lọ lóbìnrin fi ń dẹ̀rù bọ́kọ́ o. Àwa lọkọ yín. Bí ẹ bá fẹ́ halẹ̀ mọ́, á sọ pé kẹ̀kẹ́ ròyìn kẹ́ ẹ máa lọ. Àkàndá ń relé, ẹ má dárò. Bẹ́ẹ̀ bá dárò, tún dọjọ́ mi ọjọ́ rẹ̀, ìjọ́ mi tó máa jẹ́ yẹn làwọ̀ mọ̀. Ilé tìyá Àkàndá mú relé mi o, ilé mọ̀ ya yẹ́rù ọkìn mo ti ń lọ. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére, brother and sister o.
Ilé tí ìyá Àkàndá mò ń relé mi o, ilé mọ̀ ya yẹ́rù ọkàn mo ti ń lọ.
Tọ́ọ̀gì àgbàlagbà ni mí.
Daddy àmọ́ mi.
Mo ti rọ̀ yìí.
Àkàndá ló ń dágbére, brother sister o, èmi ló dọjọ́ mi.
Tọ́ọ̀gì Ọlọ́run.
Ilé tí ìyá Àkàndá mò ń relé
Kò síbi tẹ́tì mí sí. Òjì ńlá orí bi sáré fóòrùn.
mi o, ilé mọ̀ ya yẹ́rù
Iṣẹ́ tá a rán ọkọ lọ́kọ́ ń ṣe nínú oko.
ọkàn mo ti ń lọ.
Àdá nìkan ní yàbàrá jukọ̀ ẹ̀bá ọ̀nà.
Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére, brother sister o.
Béèyàn bá jálejò ń bìkan máa ń fọwọ́ síbi tọwọ́ gbé ni o. Ẹ̀yà Ìgbò nílẹ̀ Yorùbá, ẹ̀ fọwọ́ bí ọwọ́ gbé, ẹ má bàa kàndé nínú yọ̀. Gbogbo ẹ̀yin tí ń gbèrò pé ẹ fẹ́ ṣe nǹkan lọ́jọ́ sọ́ọ́rìn hìn, àwọn tí ó gbẹ̀yìn dè ó gbẹ̀yìn dè, àwọn tí ó mú yín ó mú, àwọn tí ó fìyà jẹ ó fìyà jẹ. Kò sí nǹkan tí ó wù tẹ̀tẹ̀ ńlẹ̀ Yorùbá. Mo sọ, mo tún sọ, bí nǹkan kan bá wù tẹ̀tẹ̀ ńlẹ̀ Yorùbá, ẹ kẹ́ran. Sẹ́mọ̀ pé ẹ̀yin náà ní nǹkan àlùmọ́nì nílẹ̀ Yorùbá, ẹ̀yin náà ní property ńlẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá gbìyànjú ṣe tí ọ̀dà níbì kan, ẹ gbà jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin náà lọ́mọ ńlẹ̀ Yorùbá, ẹ nílẹ̀yàwó ńlẹ̀ Yorùbá, ẹ lọ́kọ ńlẹ̀ Yorùbá. Ẹni tí bá ti ń gbélé gíláàsì kì í sọ̀kò. Bẹ́ẹ̀ bá sọ̀kò kan péré, 10 la fi dá padà. Gbólówó ẹni ó bá mọ̀ pé léyà báwọ̀ bá sọ fún pé kẹ́ ẹ máa lọ lé, ẹ̀yin ò ṣe síwọ́ oko ríro kẹ́ ẹ gbalé yín lọ.
Mọ̀ pé léyà ìwọ̀fà o, àṣìwọ́ oko ríro. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére.
Ẹ̀yin lẹ kórìíra ara yín, kò sẹ́ni tó kórìíra yín.
Brother, sister o.
Bẹ́ẹ̀ bá wálé ẹ kórìíra wa, àwa gan kórìíra yín. Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ padà lé yín.
Ilé ti yá.
Kò sí tí mo fẹ́ wá mú Rivers, ń ní nǹkan mú Port Harcourt.
Àkàndá mò ń relé mi.
Kí mọ̀ ń wá kiri Enugu, kí ní lé mi káàkiri Anambra? Kí lọ́ bọ́ sọnù lọ́wọ́ mi tí mò ń wá re Imo?
Mọ̀ yá yẹrù ọ̀kẹ́ mo ti ń lọ.
Jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ mi mo wà nílẹ̀ Yorùbá.
Daddy àmọ́
Ilẹ̀ Yorùbá ni mo ti dà tí mo fẹ́ dà.
Alákàndá ló ń
Bọ́ bá sì wù mí, máa ròkè okun. Èmi náà ṣe é lọ, máa nájú lọ.
Brother, sister o.
Àákò ní gbogbo nǹkan, àákò láti struggle la wà yìí, àákò láti ṣiṣẹ́ la wà yìí, àákò láti mú àlá wa ṣẹlẹ̀ léyìí tá a wà yìí. Ọ̀rọ̀ àwọn ẹ̀yà Ìgbò tá à ń sọ, distractions lásán ni. Àwọn òpònú tí ń pẹ́ tó bá ní nǹkan mìíràn tó fẹ́ sọ, tó ń bá tún rí ní tí mo fẹ́ sọ lórí wọn lọ́la, mo tún ń bọ̀. Bí ọba tí Ọlọ́run jáde kúrò lórí péèjì mi, ọ̀ràn wa níbí. Kò pọn dandan fún ọ láti wà ń bẹ̀ tí ń bá wá láti sọ náà lọ gbọ́. Bí ọba ti tẹ́ Ọlọ́run, exit. Àwọn olólùfẹ́ mi gidi ò kì í yà mí gbà kọ̀ọ̀kan. Iná ò ní tánwó yẹn, ò ní di ẹni àná, ẹ̀ ní dọ̀pá tọrọ dáná inú, ẹ̀ ní nàkàntàn kẹ̀ tó rí kan, ẹ̀ ní jẹgungun kẹ́yìn ẹran láyé yín o. Bẹ́ẹ̀ bá ti ń lù yọ́ máa dún, bẹ́ẹ̀ bá ti ń ta yọ́ máa jó, bẹ́ẹ̀ bá sayọ́ gbẹ lọ́wọ́ kan, bẹ́ẹ̀ bá sọ sókè kò ní kọ́gi. Wàhálà àtìdààmú wa ní mọ̀nà lẹ́yìn bíi tí ò kọ́ mọ. Ẹ̀ ní gbèsè, ẹ̀ ní gbégbìn, ẹ̀ ní mọ bójú ọmọ lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn mi àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn mi pátá, ẹ̀yin lè làdúrà yẹn o. Ẹni tó kórìíra mi náà lónìí, ó lè fẹ́ràn mi lọ́la. Ẹlòmíà sọ pé mo ti máa ń tẹ̀lé ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ìgbà tó yá mo á bínú sí ìgbà tó ṣe kinní kan, ṣùgbọ́n nìsín mo ti padà sọ́dọ̀ ẹ. Ìgbà tí kókó mú mi ní fi ń kíra fún Ṣàngó. Ẹ gbé wa yẹ̀wò sáàrin ara wa, gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí social media.
Alákàndá ló ń dágbére. Brother, sister o.
Ọ̀tọ̀ là yọ tòfù àwòbí sí.
Èmi ló dọjọ́ mi rìn o.
Kò papọ̀ mọ́ra wọn, ẹ má fi wéra wọn. Fáìlì ọjọ́ fàlí pàápàá, ẹ má fi gádò wégẹdú, ẹ má fàṣàwé labalábá. Ọlọ́run ọba mi ló pin kọ̀ọ̀kan pín ìdọ́gba ni.
Mò ń relé mi o.
N tó fún Táyé kọ́ ló fún Kẹ́hìndé o. Ọlọ́run ọba mi fi ṣe òjòrò. Yóò dẹ̀ bless Táyé, kò ní bless Kẹ́hìndé. Yóò bless Kẹ́hìndé, kò ní bless Táyé. Yóò fún Táyé lẹ́bùn ká fún Kẹ́hìndé, yóò fún Kẹ́hìndé lẹ́bùn ká fún Táyé. Lẹ́ẹ̀máa pèsè bí kejì rẹ̀ nu.
Daddy àmọ́ mi.
Yóò fún Táyé níwàká fún Kẹ́hìndé, yóò fún Kẹ́hìndé níwàká fún Táyé. Lẹ́ẹ̀máa pé Táyé ẹ̀ nìyẹn kì í sọ̀rọ̀, kò sẹ́ni bẹ́ẹ̀ ránṣẹ́ lẹ́ẹ̀mẹ́wàá kò ní mi kò ní gbọ́n rí. Lẹ́ẹ̀máa pé Kẹ́hìndé ẹnu jẹ́jẹ́ ní lọ, gbogbo èèyàn ní dọ̀bálẹ̀ kí ní gbogbo èèyàn ní kúnlẹ̀ kí. Ẹ wá rí Táyé, á mọ̀ bí ẹ̀yin ọmọ náà bí tọ́yà wá ni. In fact, ká ní ìsọjọ́ kan lèèyàn náà bí wọn ni èèyàn bá pọ̀ á pé ọmọ àlè ni. Ọlọ́run ọba ló ṣe é bẹ́ẹ̀, kò sí ní tọ́yàkà nínú wọn. Táyé ọ̀yàkà, Kẹ́hìndé ọ̀yàkà, bọ́lọ́run ọba ṣe dá kálukú, kálukú ṣe ń ṣe. Bọ́lọ́run bá ṣe dé mi náà nu òṣè tọ́lọ́run ọba rán mi mọ̀ ń jẹ́ o. Ó ní kí n sọ bọ́ bá ti rí. Ó wá tẹ́ àwọn èèyàn tí mo fẹ́ sọ fún lọ́rùn, kò tẹ́ wọn lọ́rùn. Ọlọ́run ọba mi ní kí n deliver ẹ̀. Tí n bá ti deliver ẹ̀, ọkàn mi mọ́, àyà mi ti mọ́ o.
Ilé ti yá, Àkàndá mò ń relé mi o.
Ilé mọ̀ ìyá yẹrú ọ̀kìn mo ti ń lọ o.
Ilé mọ̀ yá yẹrù ọ̀kẹ́ mo ti ń lọ.
Bá mi, mọ́ mi, bọ̀dá mi, ẹ̀yin sister mi, alákàndá ní dágbére.
Daddy àmọ́ mi, alákàndá ló ń dágbére. Brother, sister o, èmi ló dọjọ́ mi rìn.
Bye gàrí o. I love you all. You hate me, I love you. You love me, I love you. God bless you all.